And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please note the derogative comments. Till I'll see you in my next videos. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n nànà kùnà. Ṣé kó wa lóun fẹ́ bẹ́ẹ̀ mọ̀ kẹ́ gbogbo anybody jẹun? Ẹ wo bọ́tà di lọ lẹ́nu ọjọ́ 3, ẹ wo gbogbo anybody jáde. Ẹ bá yẹ pọ̀ tó kọ́ wá lọ́nà wà lẹ́kọ̀ọ́. Ọ̀gá ẹ̀ ló jẹ́ kọ́ náà wà lẹ́kọ̀ọ́. Ẹ bọ iye owó tó ga ẹ gbà ní, ọmọ iye tó gbà ní. Àwọn onítẹ̀tẹ̀ tó lọ kó fún, ó ní nǹkan tó fẹ́ gbà lára wọn, ó ní nǹkan tó fẹ́ gbà lára wọn, kò kó fún wọn torí Ọlọ́run Ọba. Gbogbo àwọn tá jẹ́ state officer pátápátá, kò sẹ́ni tó rí nǹkan kan ṣe. Kò ra kẹ̀kẹ́ fún wa. Tí máa sọ iye tí mò ń gbà every month, ẹ máa wò, ẹ máa lẹ̀mí lóko ni fọdún 4 àdàmọ́yé tó ń gbé lọ. Wọ́n lọ wọ́n ló ń bú Ṣégo. Ṣégo tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ ọdún 4 tí ò mọ̀ kankan tó ń ṣe nípa tí ò mọ̀ kankan tó ń ṣe níṣẹ́ ní tẹ́sọ́rà. Ṣé finance ṣiṣẹ́ ni? Ìbọn wọn tó fi síbẹ̀ ló ṣiṣẹ́. Ta ló ń ṣiṣẹ́? Tí bá ti lọ báyìí, jẹ̀díbó lọ́ọ́ mú látàrọ̀ ti di alẹ́, kò ṣiṣẹ́ kan tó fún wa. Ìwọ ló wá ń sọ̀rọ̀, ó máa yẹ kí n sọ̀rọ̀. Tí bá sọ̀rọ̀, ọ̀gá mi pé gbogbo àwọn tá a jẹ́ ti tiẹ̀ pátá, kò sẹ́ tí ò báyàwó ẹ̀sùn, kò sí. Gbogbo ẹ tó yẹ pẹ̀ pátá, kò sẹ́ tí ò báyàwó ẹ̀sùn. Ṣerú yẹn ni tó bá ń wá káyé òní káyé, tó bá ń wá ẹlẹ́tanú ẹlẹ́tanú ni. Tó bá ra mọ́tò tuntun, kó tó di next week, kó tó di next month, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Kó fẹ́ àwọn tuntun máa gbà lọ́wọ́ ẹ̀, kó rí kó fẹ́ àwọn tó máa ń jowú ìyàwó. Ìkànnì o. Mo mọ̀ nǹkan tó ṣe fún yín, gbogbo nǹkan tó ṣe fún mi bá ní pé kí n sọ fún pé kí n fi ṣépè fún pé tẹ́ ń bú mi, èpè amọ̀yìn tẹ́bí tara. Nǹkan tó ṣe fún mi tí máa sọ fún yín gbogbo yín, ara àbí tó bá mi yá 40 million, mo fi sọ 80 million. Ah, ẹ máa wòran o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lọ́dàlẹ̀ tó wá pè mí, ọmọ èmi Gani Àyìndé ọmọ olómù, mo dalẹ̀ ara bí káàbùkù jẹ́ tèmi. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bí mi pọ́nrọ́tà, tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ṣòfò tọmọtọmọ tẹbí tara ni. Èmi tí wọ́n pè ní dalẹ̀, kò sí girlfriend kan tí mo ní tí ò bá sùn títí kan àwọn ìyàwó lé mi. Ó gbá táwà lẹ́gbẹ̀ẹ́ pọ́nrọ́tà, kò sẹ́ tí ò bá yàwó ẹ̀sùn. Ẹ gbàgbé, ẹ má yẹ kí n sọ̀rọ̀. Tí má sọ̀rọ̀ lásán, ẹlòmíràn wo ọ̀gá wọ́n ní wọ́n sọ fún ẹ o, wọ́n ní mo wá sọ fún ẹ, mo wá wọ́n nu ẹ ní níjọ́ tó bá tún lájọ bí ṣégbò òun bú ṣégbò òun bú ṣégbò ṣégbò tó kó owó tó lọ ra mọ́tò fún gbogbo wa, àwọn 30 plus. Nígbà tó gẹ́ wa bẹ́ẹ̀ 18 ní wa o, ta ló ra kó ra? Ó ti jẹun gbèsè ni. Ọmọ nǹkan tó gbà lọ́wọ́ gbogbo wọn ni, tó gbà lọ́wọ́ ẹni mọ́ni, ọmọ yẹn mọ́tò tó gbà lọ́wọ́ màlè, tó gbà lọ́wọ́ káàkiri, ọmọ yẹn ọ̀run tó ra fóònù, àwọn ọmọ inú wa gan tó ra fóònù, ọmọ tó lè bí tó gba fóònù lọ́wọ́ ẹ̀, tó jẹ gbèsè lọ.